Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ìpèníjà jíjẹ́ ẹni àmì òróró, apá kejì. Àkọ́sórí wa la rí nínú ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 48. Ṣùgbọ́n èyí tí kò mọ̀ tí ó ṣe ohun tí ó yẹ sí lílù, òun li a ó lù níwọ̀n. Nítorí ẹnikẹ́ni tí a fún ní púpọ̀, lọ́dọ̀ rẹ̀ li a ó gbé béèrè púpọ̀. Lọ́dọ̀ ẹni tí a bá gbé fi púpọ̀ sí, lọ́dọ̀ rẹ̀ li a ó sì ti béèrè sí i. Lúùkù orí 12 ẹsẹ̀ 48. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Máàkù orí 6, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 34. Ó sì wí fún wọn pé, ẹ wá ẹ̀yin tìkára yín sí ibi ijù lé apá kan, kí ẹ sì sinmi díẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ lé àwọn tí ń wá tí wọ́n sì ń lọ, wọn kò tilẹ̀ rí ààyè tó bẹ́ẹ̀ tí wọn ìbá fi jẹun. Wọ́n sì bá ti ọkọ̀ lọ sí ibi ijù àwọn nìkan. Àwọn ènìyàn sì rí wọn nígbà tí wọ́n ń lọ, ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ ọ́n, wọ́n sì sáré bá ti ẹsẹ̀ lọ síbẹ̀ láti ìlú ńlá gbogbo wá, wọ́n sì ṣíwájú wọn, wọ́n sì jùmọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ẹsẹ̀ 34, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà tí Jésù jáde, ó rí ọ̀pọ̀ ènìyàn, àánú wọn ṣe é, nítorí tí wọ́n dàbí àwọn àgùntàn tí kò lé olùṣọ́, ó sì bẹ̀rẹ̀ sí máa kọ́ wọn lé ohun púpọ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ní ìtẹ̀síwájú ìjíròrò mi láti àná, ọ̀kan nínú àwọn ìpèníjà jíjẹ́ ẹni àmì òróró ni pé a máa ń wo àwọn ẹni àmì òróró bí ẹni tó lágbára ju bí wọ́n ṣe tó lọ. Nítorí wọ́n ń gbàdúrà, Ọlọ́run sì ń dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ènìyàn rò pé wọn ò nílò àdúrà fún ara wọn. Pẹ̀lúpẹ̀lú nítorí wọ́n ń gbé ọwọ́ lé aláìsàn tí aláìsàn sì ń gba ìwòsàn. Àwọn ènìyàn rò pé wọ́n jẹ́ alágbára tí kò lè ṣe àárẹ̀, kò lè rẹ̀ wọ́n rárá. Nítorí wọ́n ń wàásù tí àwọn ọkàn sì rí ìgbàlà, ó ṣeé ṣe kí a rò pé wọn kò ṣe é dánwò, tó fi jẹ́ wípé wọ́n máa ń fẹ́rẹ̀ẹ́ rí ìdánwò ju àwọn ènìyàn yòókù lọ. Mósè ṣe àṣìṣe kan ṣoṣo ní 40 ọdún tí ó ti ń darí àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n Ọlọ́run sọ pé kò ní dé ilẹ̀ ìlérí. Ó ti ń ṣe agbẹnusọ fún àwọn Ísírẹ́lì nígbàkúgbà tí wọ́n bá ṣe ohun tó burú tí Ọlọ́run sì máa ń dáríjì wọ́n. Ṣùgbọ́n ní báyìí ní ìgbà tirẹ̀ kò sí ẹnì kankan láti bẹ̀bẹ̀ fún un. Ǹjẹ́ o fẹ́ láti di ẹni àmì òróró ńlá? Múra láti ṣiṣẹ́ láì sinmi. Nígbà tí mo ṣe àwárí pé Bíbélì sọ pé kí a máa ṣe ojúkòkòrò àwọn ẹ̀bùn ti ẹ̀mí, inú mi dùn. Mo béèrè fún ìlọ́po méjì agbára Èlíṣà, ti Pétérù, ti Pọ́ọ̀lù àti ti Jésù Kristi nígbà tó wà láyé. Mo tún wá béèrè pé kí a pa gbogbo rẹ̀ pọ̀ kó tún jẹ́ ìlọ́po méjì. Ọlọ́run kìlọ̀ fún mi nígbà tí mo ń béèrè bẹ́ẹ̀ wípé ó léwu o, ohun tó léwu ni, nítorí àwọn ènìyàn kò ní jẹ́ kí n sinmi. Nígbà tí àwọn ènìyàn bá rí i pé o ní àmì òróró, wọn yóò gbé àwọn ìṣòro wọn wá sọ́dọ̀ rẹ. Kódà lẹ́yìn tí o bá ṣe iṣẹ́ ìránṣẹ́ fún wọn láti orí pẹpẹ, wọn yóò tún fẹ́ dárí ọ ní ìdákọ́ńkọ́. O kò lè lé wọn dànù Nítorí èrèdí ìfàmì òróró yàn náà nìyẹn láti sìn. Nígbà tí mo gba olùrànlọ́wọ́ fún ara mi tó sì béèrè kí ni àwọn àkókò iṣẹ́ wa, mo ní a bẹ̀rẹ̀ iṣẹ́ ní aago 5 òwúrọ̀, Ọlọ́run nìkan ló sì mọ ìgbà tí a ó parí. Ìdí nìyí tí kò fi yẹ kó rẹ àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ jẹ́ ẹni àmì òróró. Ìjọ Ìràpadà wà ní orílẹ̀-èdè 210 ní àgbáyé. Báwo ni mo ṣe fẹ́ ṣe é tí gbogbo ọmọ ìjọ bá ń gbé gbogbo ìṣòro wọn wá bá mi? Ìdí nìyí tí ìjọ ìbílẹ̀ kọ̀ọ̀kan ṣe ní àwọn olùṣọ́ àgùntàn tó ní àmì òróró tó lè gbàdúrà fún àwọn ọmọ ìjọ. Kìkì àwọn èyí tí wọn kò bá lè yanjú ló ń wá sọ́dọ̀ mi. Ọlọ́run pàápàá ti mú kí àwọn nǹkan rọrùn nípa mímú kó ṣeé ṣe fún mi láti gbàdúrà láti orí pẹpẹ kí n sì sàmì sí aṣọ ìnùjú èyí tí a fi ń ṣe àwọn iṣẹ́ ìyanu tí àwọn ènìyàn ìbá ti pe alábòójútó gbogbogbò fún ní ìgbà kan rí. Ọ̀pọ̀lọpọ̀ ojúṣe àti ìpèníjà ló ń wá pẹ̀lú jíjẹ́ ẹni àmì òróró. O gbọ́dọ̀ ṣetán láti gbà wọ́n mọ́ra. Kókó ẹ̀kọ́ wa: àwọn ìpèníjà jíjẹ́ ẹni àmì òróró. Jíjẹ́ ẹni àmì òróró ó pè fún sùúrù, ìfaradà àti láti ṣetán láti gba ohun gbogbo tó bá wá pẹ̀lú rẹ̀ mọ́ra. Ìfàmì òróró yàn náà máa ń wá pẹ̀lú ojúṣe àti ìpèníjà. Ǹjẹ́ o ṣetán láti gbà á mọ́ra? Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àwọn Ọba Kìíní orí 8 àti 9 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.